Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí n ṣòfò ọmọ o, kí má bà wọ́n bí ọmọ lásán bíi Taofiki o, ọmọ lásán èkejì ajá Taofiki o. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí n ṣòfò ọmọ. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí n ṣòfò ọmọ o, kí má bà wọ́n bí ọmọ lásán bíi Taofiki o, ọmọ lásán èkejì ajá Taofiki o. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí n ṣòfò ọmọ. Hey. Taofiki, Taofiki, Taofiki lọ́ba níkà, eléyìí ti kọjá ohun tá à ń rò ó, ọpọlọ bàbá yìí ti fẹ́ yí o.
Nínú gbàgbọ́ mi, nínú mo nígbàgbọ́ lé lórí, inú mo fi ń rìn, wàláhì kò fi mí lẹ̀ nígbà kankan, ṣé Ibrahim.
Gbogbo àwa tá a bá sún mọ́ bàbá yìí, ẹ jẹ́ àmúso. Ẹ rí wípé Taofiki lọ́ba níkà ti wà frustrated. Ẹ rí bó ṣe ń gbọ̀n, bó ṣe ń gbọ̀n, ó ní ọ́n pọ́ǹpù.
Ọ̀fọ̀gánẹ́sà yóò mọ pọ́ǹpù yín ni, àyà yóò mọ já ni, ẹ ò ní bọ́ ń bẹ̀.
Ìjayà, ó rí pé ìwọ gangan láyé ẹ̀ ń já, àyẹ ló ń já. Gbogbo èyí tó ń ṣe yìí, àyẹ ń já nítorí nígbà tó ti rí tí bàbá ẹ ti wá mọ́sálásí, ó rò pé ah, kí ló dẹ̀ kù? Wọ́n ní ẹni tí a bẹ́ lórí tó tún ń ṣẹnu wúyẹ́, kí ló tún kù tí ó ṣe? Taofiki lọ́ba níkà, kí ló tún kù tó ṣe? Ẹni tá a bẹ́ lórí tí ń ṣẹnu wúyẹ́, kí ló tún kù tí ó ṣe? Kí ló tún fẹ́ ṣe báyìí? Ó ṣàkóso ń ṣe rádaràda kiri orí social media. Ah! Ó tún wá ń sọ ẹgbọ́n bó ṣe ń fẹnu pé bàbá ẹ̀, kí ọmọ lásán èkejì ajá kó máa sọ pé bàbá òun ọ̀wọ́n jọ lágídí ni.
Kò ní gbàgbàkúgbà. Má sọ pé mi ọjọ́ òun náà lágídí kì í gbà.
Àwọn ọmọ ọjọ́ ń gbọ̀n ọjọ́ ń gbà ní sọmọ rere àbí ìpàbẹ́ ọmọ. Èèyàn dàgbà ò túmọ̀ sí pé ká pè ní àgbàlagbà mọ́. Eléyìí ń ṣàgbàlagbà, ọmọ ni, torí pé ọpọlọ bàbá yìí ti lọ. Ẹ wo bó ṣe ń ṣe rádaràda, ó tún wá ń sọ yìí pé Shehu Niasse, ah, Sheikh Niasse rọ́dí Allahu ta'ala ani, àwọn bàbá yìí ṣe dáadáa láyé ṣe mọ̀ wọ́n. Ó wá lọ gbé fọ́tò wọn sẹ́gbẹ̀ẹ́ nítorí kí ni jàre? Sheikh Ahmad Tijani rọ́dí Allahu ta'ala ani, àwọn bàbá yìí ṣe dáadáa lórí ilẹ̀ ni. Lọ́wọ́n bá ṣe dáadáa yóò ní rántí wọn mọ́lẹ̀ ni. Àwọn bàbá yìí ò sọ pé wọ́n máa nàyàn lẹ́gbàá ogun, wọ́n sọ pé wọ́n ń de oúnjẹ.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí nílọrin. Ẹ lè kéwọ́, ẹ lè ṣe gbogbo ẹ̀. Àwọn wòlíì Ọlọ́run yín ti lọ, àwọn olórí burúkú ló kù lọ́pọ̀ nínú yín tó kù lẹ̀. Ṣé ó ń dè lásán tó bá sọ pé olóògùn ni wá, olóògùn ni wá, á lu ẹlẹ́gbẹ̀ẹ́ ògùn.
Ó wá ń dọ́gbọ́n. Bàbá wa Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, òjò yìí ni Taofiki lọ́ba níkà fi ń gbé kà lọ́wọ́. Èmi mọ̀ pé àsìkò ẹ̀rùn máa tó dé bá. Nígbà tásìkò ẹ̀rùn bá dé, yóò mọ̀ pé àgbàdo tóun gbìn nínú ẹ̀rùn kò ní í yọmọ. Torí ọ̀rọ̀ Taofiki yìí ó kàn ń yà mí lẹ́nu ni. Gbogbo bí mo ṣe ń wo gbogbo àwọn skit ẹ̀mí ìdá lóhùn, àwọn èèyàn sì ẹ̀ ń sọ pé à kí ní mo kí la fẹ́ dá wèrè yìí lóhùn fún. Ẹ mọ̀ pé ó ti ní touch. Taofiki lọ́ba níkà ti ní touch, ó ti ní touch. Tí ò bá ní touch ni gbogbo rádaràda tó ṣe é rí i pé ọkàn ẹ̀ ò balẹ̀ mọ́, kò ní sinmi mọ́, torí kò mọ ohun tó dẹ̀ fẹ́ ṣe mọ́. Àwọn ẹ̀gbọ́n ọmọ mo ti jáde, everybody ti jáde, kò ní ohun tó fẹ́ ṣe mọ́. So ẹ jẹ́ ká filẹ̀ kó máa ṣe rádaràda lọ. Tọ́lọ́run ò bá ní kó jájà, bó bá dẹ̀ jájà, àwọn ọmọ ẹ̀ á mú so mi. Àwọn ọmọ kú ti kọ́ lé bàbá náà tẹ́lẹ̀, ìyàwó ti sá lọ mọ́ lórí, bàbá tún ti kọ́. Ẹ rí i pé nǹkan ń ṣe bàbá Taofiki lọ́ba níkà.
Àwọn èèyàn máa sábà pé wọ́n ní Ṣùbẹ́rù lọ́ba níkà. Sẹ́yìn ni bàbá wọn. Wọ́n wí bẹ́ẹ̀.
Táwa ń gbọ́ ni pé lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n ní àwọn jọ bàbá àwọn, ebi bàbá àwọn ṣe máa ń ṣe nù, àwọn ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀, ọmọ yín yẹn tí wọ́n jẹ́ ṣùgbọ́n àmọ́ bóyá àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, torí tí wọ́n bá sọ pé wọ́n mú ọ̀tá number one ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá, àwọn ni wọ́n sì tún máa ń jáde tí wọ́n ní àwọn àti bàbá Èjìdé, kò sẹ́ni tí wọ́n èé sọ̀rọ̀ wọn, wọ́n sì ní bàbá àwọn ni àwọn jọ. Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ wá fẹ́ mọ̀ lóòótọ́ pé bóyá ẹ̀yin ni wọ́n wá bá, bóyá ẹ̀yin lẹ sọ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni àbí nǹkan ìta bá wà nù.
Ṣé wàá rí ìkejì ẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló mọ̀ sẹ́? Ṣé ìkejì ẹ̀ náà bẹ́ẹ̀ ló mọ̀ sẹ́ ti ṣe bẹ́ẹ̀?
Kò sí.
Ṣé mo ní Bíbélì mi náà bí?
Iná ló yẹ ká wọ bàbá mi.
Ẹ wọ́n ní àfi onírú kásìyà èèyàn máa bímọ ni kì í bí wà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ a máa yọ̀yàn ó lè jẹ́ pé ìyá rẹ̀ ló ti lọ mú wà tiẹ̀ sí.
Ó gbogbo ẹ̀yin fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin fans ọba wa Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Ṣẹ́rí Taofiki lọ́ba ní káwọn tó fẹ́ jẹ ló ń wá ń tiẹ̀ bẹ́ẹ̀ gbọ́ tó ní òun advert àbí nǹkan kan bó tiẹ̀ ṣe ń bọ̀ lórí gbogbo àwọn ọ̀rọ̀ yá dáadáa tó sọ yẹn, èmi ò ráyè tí àmọ́ ibi tí mo kọ̀ sáré rí, mo wá wò pé ah, ṣé Taofiki ṣé nǹkan ń ṣe ni àbí àáfà tí ẹ ń fún bàbá yìí lóògùn? Ah, ẹ bá wa fún bàbá yìí lóògùn o, bàbá yìí máa já o. Tó bá sì já, ah, wèrè bàbá yìí máa ní international ticket o. Sincerely speaking, international passport and ticket, ah, bàbá yìí máa ní, torí pé ẹni tí ò ìjájà tó ti ń ṣe báyìí.
Ọ̀fọ̀gánẹ́sà yóò mọ pọ́ǹpù yín ni, àyà yóò mọ já ni. Mo ti degun, mo ti degungun.
Ní nǹkan kan lọ yà ṣé wọ́n lè ń pa Yahya Gambari búya lára bàbá yóò tún bọ́ àwọn ọba yín, kí lẹ ṣe fún un? Tẹ́ ẹ bá ní ó yẹ kẹ́ ẹ ti gbọ̀n wọ̀ kọ́mọ yẹn kọ́mọ tẹ̀lé dún mọ́. Sọ pé olóògùn ni wá, olóògùn ni wá, á lu ẹlẹ́gbẹ̀ẹ́ ògùn.
Tó bá wá jájà ńkọ́? Èèyàn ìjájà, ẹ wo bó ti ń ṣe. Allah akbar, Allah akbar kabira. So gbogbo àwa tí a bá jẹ́ olóríire ẹ̀dá, ẹ má jẹ́ a máa wo ọ̀rọ̀ bàbá yìí ká máa wò níwò pé kíní àdúrà ni ká máa fi ràn án lọ́wọ́ pé kọ́lọ́ ń jọ kó má jò ó já ọjà. So Taofiki lọ́ba níkà, Ọlọ́run kó jọ kó bá wa tètè dá ẹ padà kí sense ẹ tètè pé, torí pé ìjájà ẹ yìí, ó kù díẹ̀ káàtó. Ọ̀n lè gbé ẹ kíní kan yẹn, torí èmi mọ̀ pé ẹ̀wọ̀n ló máa padà land sí, torí pé case ẹ ti pọ̀ lé already, defamation of character lóríṣiríṣi àti gbogbo ìwà wèrè. So Ọlọ́run kó ṣàánú wa. Jamiu Ọládàyọ̀, Jamiu kọ kíní kan lè ṣe lè rí pa mí nígbà tí wọ́n sọ pé ilé Ayílára kíní kan. Jamiu ní ẹ ṣé ilé Ayílára yẹn, ṣé tán bá ní wọ́n ṣe meeting, ṣó ní meaning ni? Ṣó ní meaning ni? Ṣé wọ́n máa ń ṣe meeting, ìpàdé mọ̀lẹ́bí, ìpàdé ọ̀rẹ́dẹbí, ìpàdé áá? Jamiu Ọládà, ẹ tí ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ sí yín gangan mọ́, gbogbo ẹ ti dàrú mọ́ yín lọ́pọlọ. Àkọ́kọ́, ẹni wọn ò mọ̀ wọ́n rí rárá lé. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún ti ní ọ̀rẹ́dẹbí, ẹ tún ti ní ìpàdé ọ̀rẹ́dẹbí ni wọ́n ń ṣe. Jamiu, nǹkan ṣe gbogbo yín lọ́pọ̀. Ọlọ́run á jẹ́ kí ẹ tètè sàn, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ tètè sàn. Ọmọ ò ní bá wí eléyìí lọ́wọ́ yín o, ọmọ ò ní bá irú eléyìí lọ́wọ́ yín. Ṣe rí ẹ̀kẹ́ èèyàn máa ríra dáadáa báyìí, ah, àánú Ọlọ́run ló lè dá padà. Ẹ rí i pé ẹ Ṣùbẹ́rù tóun bá ti ta nǹkan sọ́pọlọ, ẹ rí ta nǹkan sọ́pọlọ ní ijó tó ń jó yìí.
Nínú gbàgbọ́ mi, nínú mo nígbàgbọ́ lé lórí, inú mo fi ń rìn, wàláhì kò fi mí lẹ̀ nígbà kankan, ṣé Ibrahim.
Ṣe wá rí ẹ Jamiu Ọládàyọ̀ ń tiẹ̀ yín, òun mú nǹkan, òun náà máa ń fẹ́ proof pé alisu náà lòun, àmọ́ kì í ṣe alisu náà, ó lè oníjìbìtì lòun ń tiẹ̀. So jìbìtì lòun ń lù níbi tó wà ní Kaduna ń tiẹ̀, ó rà á fi hùn gbọ̀lú jìbìtì wọn jẹ́jẹ́. So gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run kó jọ kó má jẹ́ ó bàjẹ́ fún wa. Bàbá Ṣéhù ní àsì Taofiki, bàbá Ṣéhù ní àsì, bàbá Ṣéhù ní àsì, bàbá Mọ́dà Tìjání, Ọlọ́run á kó yín yọ o. Tá a bá ń wòye pé Taofiki ó sì lè padà yí padà, à ń tọra wa ni o. Gbogbo wọn, gbogbo èèyàn ò lè gbà fún wa tán. A máa rí èèyàn bíi Fíríàwó náà.
Fíráúnà náà tètè gbà fánàbí Musa ti gbà tó tẹ̀rì sínú odò. So Taofiki bó ṣe wà yẹn, nígbà bá fẹ́ tẹ̀rì sínú odò ni ó ṣẹ̀ wá rántí pé ọ́ lọ́ọ̀ tó bá fẹ́ sọ báyìí, omi á wá rọ́ọ̀dì lẹ́nu bómi ṣe rọ́ọ̀dì Fíráúnà lẹ́nu lọ́jọ́ kìíní àná. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣàánú wa. Fíráúnà ní Taofiki, Fíráúnà ní Jamiu, Fíráúnà ní Yusufu, gbogbo wọn bẹ́ẹ̀ Fíráúnà ní wọ́n. So kò sí ohun tá a fẹ́ sọ sọ̀rọ̀ wọn. Àwọn tó bá ti jẹ́ Fíráúnà lẹ́dàá, ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ fún wọn, wọ́n máa yí yín sọ́tún, yí yín sósì náà ni. Wọ́n á sì máa wá irọ́ tó máa pa náà ni. So kọ́lọ́n kó má jẹ́ ó bàjẹ́ fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, Ọlọ́run ní jó dàrú fún wọn. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, Ọlọ́run ní jó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wa lápapọ̀, Ọlọ́run ní jó bàjẹ́ fún wa o. A ní mòṣe, àsì ní jìyà. Ọlọ́láhìláhìlọ́lá ní jó bàjẹ́ fún gbogbo wa jàre. Ọlọ́run sì ní jó dàrú fún wa. Ọlọ́láhìláhìlọ́lá. A ní mòṣe o, a sì ní jìyà. Ọlọ́lá haúlà wàlà kúwátá ilà abilà aliyil asim. Sálámù alaykum.